Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ bá ń sọ̀rọ̀ sókè díẹ̀ ò tó ló ṣe kókó.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ẹ sì jẹ́ àgbọ̀n tó gbé yín dé yìí.
Orúkọ mi ni Adéọlá Ọmọ́táyọ̀.
Mi ìmọ̀ rí tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ dáadáa.
Adéọlá Ọmọ́táyọ̀.
Kí ló gbé yín dórí ètò yìí mà?
Alẹ́ àná tí a sùn mọ́júmọ́ ìní, mọ́júmọ́ ìní náà la máa wí. Mo kàn rí nǹkan yẹn kàn ta mí jí náà ni. Ìgbà tí mo dẹ̀ jí, mo wá rí i pé òjìjí èèyàn kan ó bò mí mọ́ ilẹ̀. Mi ì ṣáà tètè dìde níbi tí mo sùn sí. Mo wá rí i pé ẹni yẹn tún sọ̀kalẹ̀, ó gun window yẹn ló yọjú, ó sọ̀kalẹ̀, ó tún lọ gun the next window tó wà ní ẹ̀gbẹ́ mi. Ìgbà tó bẹ́ sílẹ̀ yẹn, mo fi mọ̀ pé ó ti gun ọ̀dọ̀ títí wọn náà. Mo wá rí i pé ó tó bíi 5 minutes, mi ì gbọ́rò ẹsẹ̀ ẹni yẹn mọ́, mi ì dẹ̀ rí òjìjí ẹ̀ mọ́. Mo wá kànlẹ̀kùn tó wà láàrin èmi àti ẹni yẹn pé bóyá kán keep fóònù wọn ò, pé ó dà pé àwọn tó máa ń rẹ́ net tó máa ń fi igi mú fóònù, wípé ó dà pé ó ti wọnú compound ní ọ̀dọ̀ wa. Àwọn yẹn dẹ̀ láwọn ti gbọ́. Mo padà lọ lie down. So ìgbà tó tún ṣe díẹ̀ sí i, mo gbọ́ bíbá pé èèyàn ń gbẹ́ nǹkan kan, bíi pé èèyàn ṣáà ń fi nǹkan fọ́ ilẹ̀. Mo yọjú níbi ojú window yẹn, mi ì rí ẹnì kankan. Mo tún padà lọ sùn. Ìgbà tó wá ṣe díẹ̀ sí i, mo wá rí i pé ah, ìró tí mò ń gbọ́ yìí ó ti pọ̀ jù. Mo wá ń sọ pé, "Ìwọ wo ló wà ń bẹ̀ yẹn? Ta ló wà ń bẹ̀ yẹn?" Mo tan torchlight, mo látojú window ni mi bọ́ síta o. Mo rí i pé mi tún rí ẹnì kankan bẹ̀. Mo padà sùn. Mo wá gbọ́ tí ẹni tó wà ní next, tó wà ní nearby mi, òun náà ṣílẹ̀kùn, òun fẹ́ lọ tọ̀. Bó ṣe wá ṣílẹ̀kùn yẹn tó fẹ́ lọ tọ̀ yẹn, ẹ̀rù wá ń bà mí pé kó má lọ jẹ́ pé ẹni yìí kó má tẹ̀ lọ fọ́ nǹkan mọ́ ọmọ ọlọ́mọ tó lọ tọ̀ ní orí. Bẹ́ẹ̀ mi ṣe ní kí n dìde nìyẹn. So mi wàá dìde. Bí mo ṣe dìde, mo ṣàyọ kẹ́lẹ́kẹ́lẹ́ dìde. Bí mo ṣe rẹ́ni yẹn lórí sàárè yẹn nìyẹn. Mo ṣáà rí i pé ó ń gbẹ́ sàárè yẹn ni mo fi wá kígbe pé gbogbo ará àdúgbò, olè ní olè, olè, olè àti mólè òkànkàn. Ó ṣàgùn fence tó wà láàrin ilé yẹn tó so wá papọ̀ yẹn, ó gùn, ó bọ́ sí other side yẹn. Àṣà wa pariwo, ariwo tá a ṣáà pa la fi jí gbogbo àwọn landlord sí ilẹ̀. Ìgbà táwọn landlord yẹn dẹ́ dé, kó tó di pé àwọn landlord yẹn dé, lọmọ yẹn ní pé òun fẹ́ tọ̀ gan ni, pé ṣùgbọ́n òkúta kan wà lẹ́nu ọ̀nà bedroom, pé òkúta bí òkúta yẹn dúdú báyìí, pé òun ni òun tanná wò, pé àyà òun gan ń já ni òun ò fi mọ̀ bóun ṣe fẹ́ tọ̀. Mo wá ní òkúta náà dà? Mo ní kọ́ ọmọ tiẹ̀ lọ mú torchlight wá. Mo ní torí ibi ilé tán fò sí yẹn, ilé oníṣègùn ni tí wọ́n ti máa ń jó nǹkan. Èmi wá tẹ̀ ní kọ́ ọmọ gbé omi àdúrà wá pé ká wọ́n sí òkúta, àkúkú tún mọ̀rú òkúta tó tún jù sínú compound wa. Ìgbà tí a máa tan, tí mo máa tanná sí, mo rí i pé orí gbígbẹ òun ni. Wá ní, "Ah, níbo lẹni yìí ti rí orí gbígbẹ?"
Orí kí ni nítorí gbígbẹ?
So orí èèyàn ni, bí skeleton èèyàn lórí yẹn ṣe rí. So máa ń pé bólé ó ti lè rí orí gbé. Máa ní pé eléyìí ò kì í ṣe nǹkan tí a lè bò mọ́ ara o. Mo ní ẹ jẹ́ ká ké síta. Làwọn á lọ wo ibi bẹ́ẹ̀ yẹn náà, àwa rí i pé ó ti gbé. Àwa ní pé bọ́yọ́ tún fẹ́ wú, bọ́yọ́ tọ̀ níbi tó ti ń wú orí yẹn bọ̀, bọ́yọ́ tún fẹ́ wú títí ọ̀dọ̀ wa níbí báyìí náà ni. Àwọn landlord yẹn ṣáàdé. Táwọn náà ṣe dé tí wọ́n rí orí yẹn náà, wá ní à kò ń ṣe nǹkan tí agbára àwọn ká o, wípé ká máa lọ sí police station. Òru yẹn náà la gbéra tá a lọ sí target yẹn. So wọ́n dẹ̀ tẹ̀lé wa. Wọ́n ṣe tẹ̀lé wa náà wá gbé. Mo wá ní mo rí ẹni yẹn dáadáa, pé mo dá a mọ̀ bó ṣe rí, tí má ti rí, mo ní màá dá a mọ̀. So bọ́n dẹ̀ ṣe wọnú ilé yẹn, wọ́n ṣe rí tí mo ṣe rí ẹni yẹn, mo rí i pé ẹni yẹn gangan òun ni. So àwọn ọlọ́pàá ṣàgbé, ó wà ní àtìmọ́lé ọlọ́pàá. Bọ̀ nǹkan tẹ́rù fi ń bà mí ni pé wọ́n ní bàbá ọmọ yẹn, wọ́n ní èèyàn kan tó ní agbára ni. Wọ́n dẹ̀ ní pé irú àwọn case báyẹn náà ti ṣẹlẹ̀ sí bàbá náà rí, wípé so bàbá yẹn, pé èmi gan mi ìbẹ̀rù ẹ̀mí ara mi, pé ó lè waste mi dànù, wípé ó better kí n má sun inú ilé yẹn. Máa tí mi bá sun inú ilé yẹn, àwọn ọmọ ńkọ́? Wọ́n ní kí n kó àwọn ọmọ mi o, wọ́n ní kí n kó wọn dání, pé so anything tí má ní nínú ilé yẹn, pé kí n sì kó dání kí case yẹn ṣàfilè lọ sí ilẹ̀. Mo fi ní pé káwọn ọmọ Nàìjíríà kò gbà mí, torí ẹ̀rù ń ba èmi gan bí mo ṣe ń rìn. Wọ́n nítorí pé bàbá ò ní kúrò lọ́yọ̀ọ́ o. Wọ́n ní Ọ̀yọ́ yẹn náà ló ti máa pàṣẹ pé kí nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀, pé ó kó ṣẹlẹ̀, pé so ó ní case orí gbígbẹ yẹn náà, wọ́n ti treat ẹ̀ ní target pẹ̀lú bàbá yẹn, pé wọn ò mọbi tí ọ̀rọ̀ yẹn land sí. Nǹkan tó jẹ́ kí n wá sí Àgídìgbò nìyẹn sá.
Ọ̀yọ́ àṣà o, Ọ̀yọ́ town àbọ̀yọ́ State?
Bíi mọ ibi tí wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ṣà ní ọmọ Ọ̀yọ́ ni bàbá yẹn. Wọ́n ní Ọ̀yọ́ náà ń gbé. So wọ́n ló oníṣègùn, pé oníṣègùn rẹ̀ pé ó kọjá pé òun Tó bá rí orí, ó ní pé waste product ni, pé so orí gbígbẹ ò ní túmọ̀, pé waste product ni. So ló jẹ́ kí n wá sí Àgídìgbò sá.
Orí gbígbẹ ò ní túmọ̀, waste product ni. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní, ah, ẹ jẹ́ já sáré take advantage àkókò tá a wà yìí, ká sọ pé àtèmi àtẹ̀yin, Ọlọ́run ò ní ṣe one waste product o.
Àmín Jésù.
Orí tiwa yóò nítumọ̀ o lójú ayé wa àti lẹ́yìn ìgbà tá a bá kúrò láyé. Orí gbígbẹ ò nítumọ̀, waste product ni. Tọ́, ṣé arákùnrin tí wàá jẹ́wọ́ bí wọ́n ti mọ̀?
Kò jẹ́wọ́ o. Ó ṣáà lóun ò rí nǹkan báyẹn rí, kò jẹ́wọ́ rárá.
Ó ní kì í sóhun.
Ó ní kò kí ń ṣòun.
Iléeṣẹ́ ọlọ́pàá abo ni?
Target ni, bọ̀ wọ́n ní wọ́n ti gbé lọ sí Ìyágànkù.
Tọ́, iléeṣẹ́ ọlọ́pàá Target, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí ẹ ṣe àdúpẹ́. Tẹ́ bá ti wọ́n bá ti gbé nǹkan dé iléeṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti gbé irú ẹ̀ lọ sí Ìyàgànkù, a jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn wọ́n ṣe báyóbáyó, wọ́n ṣe ń tó yẹ kí wọ́n ṣe nìyẹn. Tó bá dẹ̀ ti dé Ìyàgànkù ń bì, Ìyàgànkù yẹn, the next thing ẹ̀ ó ní kán gbé lọ sí ilé ẹjọ́, kó lọ court. Tó bá sì ti dé ilé ẹjọ́, Ọlọ́run ti ṣe. Ṣùgbọ́n pé wọ́n wàá túlẹ̀ pé kó padà wálé, ẹnìkan lọ́sàá ni sáré ìwọlé tó ń gbẹ́lẹ́gbẹ́ ọ̀dọ̀ yìí.
A wá rí i pé orí ìtọ̀dọ̀ tiwa yẹn gangan ló yọ síta. Mo rò bí orí yẹn ni ó ti yọ orí yẹn. A wá rí i pé ó ti gbẹ́, ó ti gbẹ́ kòtò yẹn jìn, orí yẹn gangan ló yọ sí ìta.
Orí tọ̀dọ̀ yìí gan ló yọ síta?
Orí ẹ̀ ló yọ síta.
Kì í ṣe pé ó ń gbé wá bẹ́ẹ̀?
Kò ń ṣe pé ó gbé wá bẹ́ẹ̀, orí yẹn gangan ló yọ síta.
Ah, ó ti tó ń gbẹ́ yẹn, ó ti gbẹ́ kan òkú tó wà nù sáré nìyẹn.
Ó ti gbẹ́.
Ah, kábíyèsí Ọlọ́run! Ó ti tó gbà wo tí wọ́n ti sin òkú èyí tó gbẹ́ jáde yẹn?
Ọdún 2 àti oṣù 4.
Ọdún 2 àtòṣù 4. Ẹ̀rù wa ń bẹ̀ yín kẹ́yìn ọmọ kú. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè kú. Níbi tẹ́ ẹ wáyìí, ẹ ti dọ́dọ̀ ẹni tó jẹ́ pé òun ló ní ẹni tí ẹ̀ ń bẹ̀rù tán ní yóò fa burú ṣe yín. Òun ní máa jẹ́ ní máa sọ pé ní tí èèyàn fà yẹn kó tó àbí kó má tó. Òun ló ní àṣẹ lọ́dọ̀ tó lè jẹ́ kí nǹkan ṣe èèyàn, tó sì lè má jẹ́ kí nǹkan ṣe èèyàn. Wọ́n ń gbọ́ mi lọ́yọ̀ọ́ báyìí, wọ́n sì ń gbọ́ wa ń bàdàn. Kì í ṣe pé aṣọ okùn mọ́ra wa dọ̀yọ́ ni, inú afẹ́fẹ́ nígbà kọjá. Agbára afẹ́fẹ́ yẹn, madam, kí lẹ kó kọ yín lẹ́ẹ̀kan?
Adéọlá Ọmọ́táyọ̀.
Àǹtí Díọlá, aburú kankan ò ní ṣe yín.
Àmín o.
Lórí ọ̀rọ̀ yìí, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ni ó fi nà.
Àmín.
Ẹ calm down, ẹ fọkàn balẹ̀. Gbogbo ayé ti rí wọn báyìí, gbogbo ayé ti gbọ́ báyìí. Ṣùgbọ́n ilé ibo ni wọ́n bẹ́ sí gan-an? Kí ló kọ́ ẹni tó nílé wọn?
Wọ́n ní Oyè ni wọ́n máa ń pe bàbá ọmọ yẹn ní Ahmed.
Ahmed ni wọ́n mú. Oyè ni wọ́n ń pe bàbá. Bàbá tí ń jẹ́ Oyè, ẹ̀rù wọn wá ń bà yín báyìí pẹ̀lú báwọn èèyàn ti sọ.
So àwọn èèyàn sáwọn lè sọ̀rọ̀ mọ́ pé torí bàbá yẹn, pé bó ṣe jẹ́, wọn ò lè sọ nǹkan kan mọ́. Gbogbo àwọn tó ṣe bákan fún wa tẹ́lẹ̀, máa lọ station, máa ṣe wọ́n ṣe à èé ọ̀rọ̀ yìí, ibi tí ó mú padà lọ kọ̀ọ̀kan, òun ló jẹ́ ká gbé wá sí ibí báyìí.
Àtàárọ̀ lẹ ti dé, mo rí yín gbà tẹ́ dé.
Bẹ́ẹ̀ ni sà.
Níjó lẹ́ ń padà lọ sí Àgànkù láti mọ bọ́rọ̀ òṣèré?
Ọ̀la là ń lọ.
Ọlá, báwa follow ọ̀rọ̀ yìí, kó wa máa fún wa report, ká máa fún ọmọ Nàìjíríà. Wọ́n bá túlẹ̀, ká jẹ́ kó ọmọ Nàìjíríà gbọ́. Tó bá sì délé ẹjọ́ náà, ká jẹ́ kó ọmọ Nàìjíríà gbọ́. Kò gbọ́n pé ẹ̀rù bàbá ń bà yín nǹkan kan. Ẹ kó ń dídùn eré ọmọdé ni.
Mo ti yé sà.
Nǹkan kan ò ní ṣe yín. Ẹ calm down. Àǹtí Dọ́lá.
Sà.
Ẹ ń wo bẹ́ẹ̀ bí ìgbà tẹ́ rí bàbá ọmọ tí wọ́n mú ni.
Mi rọ̀ mi wò bẹ́ẹ̀.
Wọn ò sí bẹ́ẹ̀, fọkàn balẹ̀, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.